Ẹ̀jẹ̀ àjọ dáṣà. Tèrè náà tèrè. Ògbére mi dé Làbákẹ́ Àkéwì. Tèrè náà tèrè. Àrídùnnú yín dé Làbákẹ́ ṣáńtà. Tèrè náà tèrè. Báwo lẹ ṣe fẹ́ sí ẹ̀jẹ̀ àjọ kéwì? Tèrè náà tèrè. Kí fèwì dá yín lára yá Làbákẹ́ ṣáńtà. Tèrè náà tèrè. Ìgbéyàwó lóde ẹ̀jẹ̀ àjọ débẹ̀. Tèrè náà tèrè. Olówó lẹ fẹ́ ṣe Làbákẹ́ òfin ìkéwì. Tèrè náà tèrè. Làbákẹ́ mo gbére dé ẹ̀jẹ̀ àjọ dáṣà. Tèrè náà tèrè. Ọkọ yín ní sọjọ́ òbí ẹ̀jẹ̀ àgbọ̀. Tèrè náà tèrè. Àrídùnnú yín dé Làbákẹ́ ṣáńtà. Tèrè náà tèrè. Làbákẹ́ mo dé, mo dé bí ṣe tèmi. Àní mo tún gbára mi ràn dé o. Ìpolówó lẹ fẹ́ ṣe, ẹjẹ́ Làbákẹ́ ó gbọ́. Ìgbéyàwó lẹ fẹ́ ṣe, ẹjẹ́ àjọ débẹ̀ o. Káfí kéwì fún yín gangan ni. Ọjọ́ ìbí lẹ fẹ́ ṣe, ẹjẹ́ Làbákẹ́ ó gbọ́. Òkú àgbà ní ẹjẹ́ Làbákẹ́ ó gbọ́. Káfí kéwì fún yín o. Àrídùnnú yín ló tún dé lọ́jọ́ tó ní. Làbákẹ́ Akéwì lèmi ń jẹ́ o. Ọjọ́ dùnnú tí gbogbo wa dá sọ́nà yóò kó láṣẹ Èdùmàrè o. Ohun rere là ó mọ̀ bára wa ṣe o. Ohun rere là ó mọ̀ bára wa ṣe. Àwa ò ní bá wọn ṣọdún ìbànújẹ́ o. Ohun rere là ó mọ̀ bára wa ṣe. Ohun rere là ó mọ̀ bára wa ṣe o. Ohun rere là ó mọ̀ bára wa ṣe. Àwa ò ní bá wọn ṣọdún ìbànújẹ́ o. Ohun rere là ó mọ̀ bára wa ṣe.